Cut nìyẹn tí wọ́n cut. Ó ga ọ́. Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ ẹ̀yin ìyá wa. Ṣé ti rí fídíò yẹn? Let me rewind it. Màá ṣì rewind ẹ̀ fún yín, but ẹ jẹ́ ká máa lọ káwọn èèyàn fi join. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, báwo ni night yín? Ṣé wà okay? Ojú ọmọ yẹn nìyẹn. Èmi sì mọ̀ pé wọ́n sì máa gbójú ẹ̀ síta. I know. Ẹ sì máa join mi ní 11 o'clock Nigerian time tí a máa wá analyse ẹ̀. Mo kàn ní kí n show yín ní fídíò yẹn ni. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Tí ẹ bá rí fídíò yìí dáadáa, ẹ mọ̀ pé ìtọ́ tó edit pọ̀ gan. Wọ́n edit ẹ̀ gan. Wọ́n edit ẹ̀. Ìtọ́ kọ́ release náà tó fi bojú ẹ̀, wọ́n edit ẹ̀. So eléyìí náà wọ́n edit ẹ̀ because wọ́n ṣe fídíò yẹn bíi pé Bàbá Ìjẹ̀ṣà bó ṣe wọnú ilé yẹn táwọn people yẹn ń lọ, òun ló sáré ń fọwọ́ kọ ọmọ yẹn. Ṣé ti get? Princess ló sì dúró yìí tó ń bá Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀, ó dúró, ó bá sọ̀rọ̀ more than minute. Ẹ ti pọ́n àwọn people yẹn ti lọ. Look at it. Ó sì torí pé wọ́n sì kọ̀ tẹ̀ ni o. So Bàbá Ìjẹ̀ṣà ti fọwọ́ pa ọmọ yẹn lára, ó ti gbọ́wọ́ kúrò, ọmọ yẹn rẹ́rìn. Can you see her smiling? Can you see her smiling? Ẹ ti rí pé princess wọlé, ó tún jáde padà. But the first video tí wọ́n release, wọ́n release ẹ̀ pé bí Bàbá Ìjẹ̀ṣà ṣe dé, kò pé 2 minutes ló sáré ń fọwọ́ kan ọmọ yẹn. Ah ah, àwọn gan máa ya fíìmù níbi tá a wà yìí. Ọmọ yẹn ti lọ tilẹ̀kùn. A máa ya fíìmù níbi tá a wà yìí. 11 o'clock Nigerian time, that will be 12 o'clock here in Germany. Ẹ máa join mi, mo máa gbójú jáde wá analyse show yìí. Sarah, you can't believe my I am a father ní àwọn alábòsí òṣì. Ṣé ìwọ kan tó wà lábẹ́ profile ṣọ́wọ́ ẹ mọ́? Onírànù, you can't believe I am a mother. If I am a mother, I won't do this to my daughter. Tó bá jẹ́ pé mi mo bí ọmọ yìí, tó bá jẹ́ pé princess ló bí ọmọbìnrin yìí, kò ní plan kínní fún ọmọ yìí. This is what I'm telling you guys. Èèyàn wọ́n ní pé ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n bá ṣe mistake lálákọ̀ọ́kọ́, kò ní jẹ́ kó repeat ẹlẹ́ẹ̀kejì. If you really want to set Baba Ijesha up, you will use another tool, you will use an adult, you will use something else. Or kò invite, kò tí kọ́kọ́ make report lọ́dọ̀ àwọn experts náà, àwọn tó specialize lórí case báyìí. Then they will now invite Baba Ijesha, they will set him up with something else, not with same this girl. Ẹ sọ pé Baba Ìjẹ̀ṣà dó ọmọ lẹ́ẹ̀kan ṣo after 7 years, ọmọ yẹn ó ń ṣe bí kó máa dókó kiri, ó ń jókòó sórí ẹsẹ̀ àwọn ọkùnrin ní school. Ẹlẹ́ẹ̀kejì tẹ́ wá ṣe fún yín kọ́? You don't believe you are a mother, you are a igi ní comment òṣì kókó ṣì dànù, then ṣáà sí blocking ohun tó ní comment mọ́. You don't believe you are a mother. Why can't you use your own baby too? Why can't you use your own daughter too? Àwọn ẹranko játijàti. Ta ló sọ pé nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe dá? Kò sẹ́ni tó ní nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe dá now. Nobody tó ní nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe dá for molesting a minor or for raping a minor. Kò sẹ́ni tó fọwọ́ sí. But nǹkan tó ṣe fọ́mọ yìí, ó worst. Bàbá Ìjẹ̀ṣà ò tí ì ṣètò eléyìí gan. Ẹ sọ pé ẹ ọmọ yẹn ń wàkiwà ní school, tó wá ṣe fún yín kọ́, ṣá máa lọ wọ orí ẹ̀ nú ògùn ni. Look at the two of them together. Bá mi sọ̀rọ̀, you can't believe your man. Kò kó sì dànù. Ẹranko játijàti. Wọ́n ní stop showing the girl face. Fídíò tó ti wà ń ta, ṣé mi mo release ẹ̀ ni? Ṣé mi mo release fídíò yìí ni? It's already outside on social media. Princess tó mọ̀ pé òun fẹ́ ṣe irú nǹkan báyìí fún pé is a very bad. Why did she set this guy up? When you cover the girl face, people will bring it out. Torí ẹ máa ronú nǹkan, ẹ máa ro nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la kẹ́ tó ṣe nǹkan. You think about the repercussion, you think about the consequences pé nǹkan tí mo fẹ́ ṣe yìí, ṣé kò ní lẹ́yìn? You think about it. Ọmọ Tòkunbọ̀, good morning jàre. Before you do something, you think about it. Òun ò ro títí ọmọ yìí, ó kàn ro títí ara ẹ̀ yẹn. Princess ó ro títí ara ẹ̀, kò ro tọmọ yìí because ó fẹ́ gbẹ̀san lára Bàbá Ìjẹ̀ṣà. Now you are destroying the girl's life. What are you talking about?
You destroy the girl's life. Ah, look at all of them. Wọ́n edit so many video. Princess tó bá ro ti ọmọ yìí tó really, as she claim she love the girl, as she claim she's a mother, as she claim she really took care of this girl, as she claim ipe bọ́mọ yẹn ṣe ń ṣe ní school, ó ń dùn òun, ó ń ba òun lọ́kàn jẹ́, òun ò like ẹ̀, ó ń sunkún, àwọn ti gbàwẹ̀, àwọn ti nára, kò yẹ kó tún fi ọmọ yẹn sínú condition yìí. Kò yẹ kó tún fi ọmọ yẹn sínú condition yìí again, because she is 7 years old tí ẹ ṣe eléyìí fún gba yẹn, kò tí mọ̀ nǹkan kan. Ẹ claim pé ó wà ní 7 years tí Bàbá Ìjẹ̀ṣà molest ẹ̀, tí Bàbá Ìjẹ̀ṣà rape ẹ̀, and for good that 7 years, ọmọ yẹn ń lọ́mọ àwọn ọkùnrin kiri ní school, kò focus, ara ẹ̀ máa gbọ̀n tó bá ti rọ́kùnrin, ó ń ṣe bí kó máa dóko, ó ń ṣe bí kó máa ṣe kíní. Ẹ ti gbàwẹ̀ gbàwẹ̀, why tẹ́ tún fi sínú problem yìí? Good morning, my beautiful mommy. Ẹ káàárọ̀, mommy. Wọ́n sọ pé live to be your conscience. Ẹ má dá wọn lóhùn jàre, àwọn alábòsí òṣì. I don't think you are a mother, torí pé mo jẹ́ mother àǹsí kalẹ̀ gẹ́rì Bàbá Ìjẹ̀ṣà sógun. Princess ńkọ́? Ẹ máa dáta ṣọ́rán fàṣàràn, ẹ máa dáta ṣọ́rán fàṣàràn ni. What are you talking about? Live and direct, I'm coming out 11 o'clock Nigerian time, live and direct ní. Ẹ join me, máa gbójú jáde wá analyse show yìí. Ìwọ tó bá dẹ̀ kọ ọ̀kọ́kọ́ tó kọ òṣìṣẹ́ orí show mi, tó bá ṣe show mi tó bá tẹ́ lọ́rùn, kò fuck off, má comment. Ìwọ tó bá kọ òṣì sórí show mi, máa ṣàyà ẹ̀ sí blocking, tó yẹ pé òní lè comment, mo máa jọ ẹ sínú bin Facebook, ní ṣáláńgá Facebook tí wàá kọ̀ máa wòran. Gbogbo ala máa sọ̀rọ̀. I'm a good mother. If I won't do this to my daughter, I won't do this. Téèyàn bá tiẹ̀ ṣerúkọ bẹ́ẹ̀ yẹn fún daughter mi lẹ́yìn tí mi ò mọ̀, mi ò tún ní fi daughter mi set trap again láti báyé daughter mi jẹ́ mọ́ mọ́ mọ́, because wọ́n ṣe nǹkan fún daughter mi lẹ́ẹ̀kan, mo sì wà nínú trauma yẹn, mo sì ń sáré kiri pé kó lè dáa, pé kó má rí irú ẹ̀ mọ́. Mo tún wá fọ́ ara mi fa irú ẹ̀ wá sínú ilé fún daughter mi again, and you call yourself a mother? Why tí Princess fi ná ọmọ yẹn? I'm bringing everything live and direct. 12 o'clock Nigerian time, you guys should join me. Sorry, 11 o'clock jàre, because I'm ní 12 o'clock níbẹ̀, one hour different. 12 o'clock Nigerian time láàárọ̀ yìí, sorry, lọ́sàn-án yìí, I'm coming out live and direct. Àwọn sọ̀rọ̀ òṣì kan. Adébọ̀wálé Ọlátúnjí, we no get another work to do. Can you imagine? If we get ni, we won't be bringing this out. Ẹ̀yin Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀ tẹ get another work to do. Why are you watching? You that you get another work to do, must you watch? Must you watch the video? Kẹ kó ṣùlọ, kẹ kó rí burúkú dànù. I will ṣá ẹ sí blocking so that onílé tó bá ti rí mi, onílé comment mọ́. You just be looking, ẹ máa wo, ẹ máa yọjú látòjú window. Ó yẹ ẹ máa comment bọ̀. Don't mind them. They must arrest Princess too. Gbogbo àwọn tọ́jọ́ plan láti báyé ọmọ ẹ̀ jẹ́, because Bàbá Ìjẹ̀ṣà ní kọ́kọ́ lọ́ọ́ báyé ẹ̀ jẹ́. Wọ́n destroy life ọmọ yìí, because internet will never forget. Bàbá Ìjẹ̀ṣà ti bá tiẹ̀ débì kan, tí career Bàbá Ìjẹ̀ṣà bá tiẹ̀ bàjẹ́ tó ṣe kí ní ó ti dàgbà bó ṣe wà yẹn, tó bá decide láti má fẹ́ ìyàwó mọ́, ìyẹn ò mean pé kó má ṣì dùn aláṣẹwó. Tó bá bọ́ta, tí Bàbá Ìjẹ̀ṣà bá lọ prison 20 years, tó bá bọ́ta, á dún aláṣẹwó. In fact, ọ̀gá ìgbàgbé, the best obìnrin gan á tún fẹ́. Tẹ̀rù bí ara ti bá yé Bàbá Ìjẹ̀ṣà jẹ́, tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde, obìnrin míì á tún fẹ́, torí ibi máa ń fojú jọ rí ńgbà míì, ire ó dẹ̀ máa ń fojú jọ bí. Ó lè jẹ́ pé a fẹ́ mú pamọ́ ni láti mú síwájú ikú. A fẹ́ mú Bàbá Ìjẹ̀ṣà pamọ́ láti mú síwájú ikú, but ọmọ yìí gangan lẹ bà career ẹ̀ jẹ́. You destroy this girl life, you destroy her destiny, you destroy her mission. Nonsense. Ẹ wá ń bá mi sọ̀rọ̀ kínní kan. I'm coming out live. Tó bá ti ṣe bí olórí burúkú lórí show mi, I will ṣá ẹ sí blocking. Tó o bá ti lè máa wò, kò di silent watcher. Must you comment? Máa wò. Tó bá dẹ̀ ti pé show mi ó ń bí ẹnu, waka pass. Ah ah. Look at the girl, she's smiling with Baba Ìjẹ̀ṣà. Baba Ìjẹ̀ṣà ní kó súnmọ́ òun, ó súnmọ́, ó dì mọ́, ó mú remote dání. Look at her face. Ṣé ẹ mọ̀ pé ọmọ agbójú ẹ̀ síta already tẹ́lẹ̀ ni? Ṣáwọn èèyàn mọ̀ pé ó ń gbélé Princess ni? Ọmọ yìí àti Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ríra wọn lẹ́yìn. Òun ló ta Princess lára nígbà tó mọ̀. Maybe she know through the girl phone or she know through some information pé bí àwọn èèyàn sọ fún pé Princess, Bàbá Ìjẹ̀ṣà tó ń fẹ́ yín tẹ́lẹ̀, ó mà dàbí ó ti ń dòkan lára àwọn ọmọ tẹ kó sínú ilé. Òun ló fi na ọmọ yẹn again, because when you know that ọmọ yẹn, because ọmọ yẹn kéré, Bàbá Ìjẹ̀ṣà fagídí rape ẹ̀, accepted bó ṣe sọ, àwọn ò sí ń bẹ̀. Kílé tó tún wá na ọmọ yẹn again? Why tó nà? Why tó tara tó fi nà, tó fi la orí ẹ̀ mọ́ ṣíà? Káláwọn èèyàn ò sí ń bẹ̀, wàá ṣe ọmọ yẹn léṣe. And we are bringing this out, awareness. Àwọn ìyá tó bí ọmọ yìí gangan, we will be calling them out. Tó bá jẹ́ abiyamọ gidi ni, they will take their daughter from Princess.
Gbogbo àwọn tó ti fọmọ sí lọ́dọ̀, kọ́ lọ kó ọmọ wọn kúrò, because nǹkan tí Princess ṣe fún ọmọ yìí, she will still do the same thing, the same thing ló máa ṣe fún àwọn ẹlòmíì. The pain, mommy, the painful aspect is seeing them supporting Princess. Don't mind them, mommy, don't mind them. Àwọn ẹranko játijàti mi ìmùpàtọ́ délé ayé tó ní àyàn, you call yourself a mother. Ìmí inú wọn gan àgàn ni tí ò bímọ rí. Gbogbo àwọn wèrè olóṣì, because tó bá jábí amọ ó tiẹ̀ ní tó bá tiẹ̀ máa dín pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà, kì í ṣe pé kẹ̀kan pa, dandan ni kó kú ni, dandan ni kí Bàbá Ìjẹ̀ṣà kú. There are some issues tó yẹ pé àwọn èèyàn gan tó yẹ kọ́kọ́ má gbélébù Nàìjíríà, àwọn kan má gbélébù. Ṣèbí ọmọ kan ṣo ni Bàbá Ìjẹ̀ṣà tó sọ pé ó defile minor? Kí ló dé tó yẹ pé ẹjọ́ kú ni? Ṣé bẹ́ẹ̀ náà lẹ ṣe máa ń dúró against ọmọ? There is a photo going around on social media that a lady pé gẹ́ yẹn ó ń wáṣẹ́ lọ, she is looking for job, and wọ́n dẹ̀ pa. You guys don't come outside and you call yourself a abiyamọ, you call yourself abiyamọ. Ọmọbìnrin kan ló ń trend ní photo and trend lórí social media láti ìjẹta tó sọ pé iṣẹ́ ló wá lọ, kòkú ń ṣaṣẹ́wó tàbá sọ pé ṣèbá aṣẹ́wó ló lọ ṣe tó fi pa, iṣẹ́ ló wá lọ síbi tí wọ́n ti tàn pé kó wá gbaṣẹ́, wọ́n dẹ̀ pa, wọ́n dẹ̀ bury ẹ̀. And you guys, ẹ̀yin tẹ́ pera yín lábíamọ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, orí gbogbo yín burú. Ẹ bọ́ síta kẹ́ protest bẹ́ẹ̀ ṣe tẹ̀sọ́ mọ́ ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí. I'm coming outside to bring the photo of the lady. Ẹ bọ́ síta kẹ́ sọ pé abiyamọ níyìn o, ẹ ọmọ kan ló ti pa yìí o. Bàbá Ìjẹ̀ṣà tí ò wá pọmọ gẹ́ yẹn kò pa. Bàbá Ìjẹ̀ṣà náà wà láyé, she is old and healthy. Òun lè rí nínú fídíò yẹn tí a bá sọ pé ẹ Bàbá Ìjẹ̀ṣà ti fokó dismantle intestine ẹ̀. And you are you ẹ bọ́ síta kẹ́ gbé placard pé gbogbo àwọn tó pa gẹ́ yẹn, they must be brought to justice, they must be kàn wọ́n má gbélébù. Ẹ sọ yẹn, ẹ wá ń sọ̀rọ̀ pé ẹ ṣí eré ni. If she's responsible enough, a minor of 7 years will not be raped under. Don't mind them, jare. God bless you, my beautiful mommy Yalaje. Yusuf Ajibade looking at the issue very well. It seems Baba Ijesha and Princess are in something. They are in something. They are in something before wọ́n fọ́ra wọn lẹ́nu. Baba Ìjẹ̀ṣà ń gba punani Princess. Princess náà dẹ̀ ń gba gbòòlà Baba Ìjẹ̀ṣà. Wọ́n jọ enjoy ẹ̀. So àsìkò ti tó tí Baba Ìjẹ̀ṣà ti fẹ́ lọ nìyẹn, ó ti sún nìyẹn. Ó dẹ̀ sùn, ó sún sórí ọmọ tó wà lọ́dọ̀ ẹ̀, which is not, which is nǹkan tó wà terrible. Bàbá Ìjẹ̀ṣà tó bá fẹ́ fẹ́ yìí, ó lè fọ́rẹ̀ Princess, but kì í ṣe irú ọmọ tó wà lábẹ́. Kò sẹ́ni tó sọ pé I will never support Baba Ìjẹ̀ṣà. Mi ò lè support Baba Ìjẹ̀ṣà láyé mi. I won't support it. But due to pé bí Princess ṣe ṣe ọ̀rọ̀ yẹn, ah, ṣebí Nàìjíríà máa sọ pé don't take laws into your hand. Ṣebí nǹkan tẹ́ máa ń sọ nìyẹn, nǹkan tẹ́ máa ń sọ nìyẹn. You guys are doing jungle justice to Baba Ìjẹ̀ṣà. Don't take law into your hand. Ẹ fojú méjì wò. Ah ah, wọ́n ní pé agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Let them interview Baba Ìjẹ̀ṣà. Let's hear from him too. Let's hear what nǹkan tó transparent láàrin Baba Ìjẹ̀ṣà àti Yomi Fabi àti Princess. Let's hear it too. Àwa náà fẹ́ gbọ́, ṣé Baba Ìjẹ̀ṣà ṣó di ni? Let's hear it. Ẹ join me 11 o'clock Nigerian time, 12 o'clock máa ti lù mí báyìí, máa bọ́ síta live and direct. Ìwọ tó bá wọ̀n pé o fẹ́ dídì gbé comment ẹ, o fẹ́ fi ká mi mọ́, get ready, because èmi kan tó fẹ́ wá bá mi mo àsìkò ọ̀rọ̀ yìí, mo kanra gidi, èmi gan ò gbádùn ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà lè wá lọ ká tó wá bẹ̀rẹ̀ wa. Tó bá ṣe bí olórí burúkú lórí page mi, màá ṣe bí olórí burúkú sí ẹ, màá fún ẹ jẹ, màá wọ́ ẹ gidi, wàá mọ̀ pé mi ì sàn rárá. Àkàn package ẹ ní, kò sẹ́ni tó gbádùn lórí social media yìí. Bẹ́ẹ̀ yìí tẹ́ sọ pé kí ọkọ Bàbá Ìjẹ̀ṣà má gbélébù, bẹ́ẹ̀ ṣe gbádùn, àwa gan tá wà lẹ́yìn Bàbá Ìjẹ̀ṣà á gbádùn. Mommy, she's not a good mother jàre. God bless you all. So mo kàn ní kí sáré wá fi fídíò yẹn wọ̀nyí. So the girl out face is outside. Kò ní cause Princess kí wọn tó ṣe nǹkan láyé yìí, wàá rò pé tó bá ṣe, kí ni àtúbọ̀tán ẹ̀? Because nǹkan tó fẹ́ ṣe fún ayé ni, ayé ò lè sùn síbì kan náà kọ́kọ́ rí síbì kan náà. Ká ní nǹkan tó ṣe nínú yàrá ẹ̀, tó release fídíò yẹn nínú yàrá ẹ̀, ẹ lè bo nǹkan tó ti ṣe láṣìírí. Àwọn èèyàn tó mọ ọmọ yẹn pé ó ń gbé pẹ̀lú Princess, wọ́n máa gbójú ẹ̀ jáde. School tọmọ yẹn ń lọ náà, I don't think she will be able to go to the school anymore, because everybody máa máa wò ó pé ìwọ, wọ́n ti bá yé ilé jẹ́ o. Àwọn ọ̀rẹ́ tó ń bá ọmọ yẹn rìn tẹ́lẹ̀ tí wọn ò mọ̀ àṣírí yẹn, gbogbo wọn sì ya wọn máa pa àwọn ọmọ yẹn sẹ́yìn pé ẹ má bá ọmọ yìí rìn mọ́ o, ọmọ onídòkúdò ni o, wọ́n ti bá yé ẹ̀ jẹ́ o, don't let her teach you what is not good. Wọn ò ní lè jókòó ti bá shezam. She won't be able to go to any school. Ọmọ máa wò báyìí ni, ọmọ máa bully ẹ̀ ni. Kó bá fẹ́ ṣeré, wọ́n máa bully ẹ̀. Tó bá fẹ́ ṣe nǹkan, wọ́n máa bully ẹ̀. Tó bá wà láàrin àwùjọ, wọ́n máa bully ẹ̀. When tó bá ti dàgbà láti marry, people will bring people that are supporting Princess now. They will bring the video out when the girl is ready to marry. Pé look at her, Ẹ má fẹ́ o. Ọmọ tó yẹ pàtí 6 years lọ́ ti ń do, àti 6 years lọ́ ti ń ṣe kínní. Mo mọ̀ yín dáadáa, ẹ̀yin olòṣì tẹ̀ ń comment. I know you guys tẹ̀ ń comment, tẹ̀ ń sọ pé kọ́kọ́ Bàbá Ìjẹ̀ṣà má gbélé. Most Beauty, ẹ̀ káàárọ̀ jàre. Yes o, most ní àwọn ṣe 20%, ṣé 20% ni Sálá sales ó máa bẹ̀rẹ̀. Ẹ gbogbo yẹn join wa, ẹ wá wo skin wa, àwa tá à ń lo most. Tó bá ti di 11 o'clock Nigerian time, you join me. So wọ́n ti bẹ̀rẹ̀ 20% Sálá sales wọn ní on the 8th of May, the 22 of May. So fún gbogbo ẹni tẹ́ bá fẹ́ lightening cream, whitening cream, half cut set, chocolate set, stretch mark cream, dark spot cream, dark knuckle cream, ẹ contact iléeṣẹ́ Most. Àwọn la pin wọn yẹn, ẹ lè inbox wọn, wọ́n máa fún yín nọ́mbà wọn. Ó ti yẹ kí n type nọ́mbà wọn síta, but ó wà lórí fóònù mi. But 11 o'clock Nigerian time, you guys will join me. So ẹ rí wa, ẹ rí wa full life and direct, iṣẹ́ tí cream Most ṣe lára wa. Thank you so much, guys. I will be expecting you on my show, on my platform. Ẹ jọ̀ọ́, tó bá ti dàsìkò gbà yẹn, kindly help me to share and invite. So a máa sọ̀rọ̀, a máa analyse, a máa gbọ́pọ̀lọ́ kalẹ̀, a máa rò sọ́tún, a máa rò sósì, bó bá ṣe máa jẹ́. Even àwọn àgbàlagbà sef be we be calling her ìyàwó Bàbá Ìjẹ̀ṣà. Yes o, wọ́n máa pè ìyàwó Bàbá Ìjẹ̀ṣà, wọ́n máa pè ìyàwó Bàbá Ìjẹ̀ṣà. Àwọn olòṣì yìí tó ń sọ̀rọ̀ bí olòṣì yìí, ẹ̀yẹn jẹ́ kí ọmọ yẹn kó fẹ́ ṣe kinní sìn, kó fẹ́ kàn nù wọn, wọn ò ní sọ pé wọ́n mú lẹ́sẹ̀ wọn ní ọmọ tó ti ń bá sùn láti sí ó lè fẹ́ o. Kó tó máa sọ ni àwọn ẹni bí kó ṣì dànù. Thank you so much jàre. I'll be seeing you guys later.